Pamọ́ rẹ̀.
Tó bá ṣe wá pé ìkà ọ̀dájú nìwọ, ẹ ó gbé mi lọ sí ẹnu ọ̀nà estate, ó dẹ̀ rí pọ́lọ́pàá dé, ó dẹ̀ họ.
Ìwọ iná ni family disabled, ìwọ ni family ẹ tójú ẹ ti fọ́.
Mo jẹ́ pé mò ń tọrọ bára gan, ó mò ń jẹ, mò ń wà good living health of eating better food.
Má bínú sí mi, ọ̀tọ̀ kẹrù ọ̀sà, ọ̀tọ̀ kólówó rẹ̀ wà.
Kò fi bẹ́ẹ̀ sí ọjà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Kò sí ọjà. Ìgbà yìí, irú ọjà wo kọ́kọ́ ló ń tà?
Ọlọ́pàá, kí ló mọ́ mi ṣe fún yín?
Ẹ bá fojú sunkún Ṣọlá o, ẹ bá má fojú sunkún ẹ o, kò kàn mí rárá.
I mean, ìgbà tó jẹ́ pé nǹkan tá a dá wedding dúró dè náà nìyí, a ò bá ṣe sùúrù kó ṣègbéyàwó náà.
Gbogbo eléyìí tó wá fi gé mi jẹ. Ẹ tell me why did you do it?
Olóore dìde sí mi. Olóore dìde, dìde, dìde o.
Iremide, it is over between you and I.
Over bíi ti báwo? Kí ni mo ṣe? What have I done wrong?
Màá like grammar ògbóyìnbó gan o. Mi ò ṣe mọ́. Period.
Okay, I'm not forcing you to love me. Ṣùgbọ́n ó ṣàmà ní nǹkan tá a ṣe fúnra ẹni tá a fi ń bínú ara ẹni. Kí ni mo ṣe? Ṣàlàyé fún mi, màá lè ṣàtúnṣe.
Yéé, sọmọ Dio Fagunwa ni kí n pè ẹ́ ní àbíwọ̀ gangan ni Dio Fagunwa? Okay, let me break it down. Ṣòrí tí o bá fẹ́ kí n put into that mess you are just mentioned now, I better kó gbé gbogbo ẹrù wẹ̀rí ẹ̀ kó jáde kúrò níbí báyìí. O gbọ́!
Bámidélé jọ̀ọ́ náà.
Sọtá kì í change ẹ̀fọn ni.
I'm your friend. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ níbi tó lọ? A problem shared is a problem solved.
Bámidélé ò mà Bámidélé mọ́. Ariwo ilé ọ̀tọ̀ òye mi ló ń pa. Délé lòun ti délé ọ̀rẹ́ kémi ọ̀tọ̀ wá gbígbà lọ.
Jọ̀ọ́, kí ni ìtumọ̀ gbogbo sermon yìí? Ṣé bóun ló sọ yìí pé kó wá sọ́dọ̀ òun, kó wá lo gbogbo leave ẹ̀ tó kù, kó wá lò lọ́dọ̀ òun, kẹ́ ẹ lè jọ ní nice time? Kí wá ní gbogbo àròyé tó ń rò fún ẹ?
Ìyẹn gangan ni òye mi, àfi bí ẹni tí nǹkan kó sí nínú.
Ọ̀rọ̀ yìí mọ̀ rújú o, ọ̀rọ̀ yìí mọ̀ rújú o, ó rújú, ó rújú. Ọ̀rọ̀ yìí rújú, ó mọ̀ rújú o, ó rújú ẹ̀, ó rújú. Bí n bá níná jó lórí omi, ẹ bá pé kí n béèrè ẹ̀ wá. Torí bí di pàtàkì kan ò sí, iṣẹ́ tẹ́rí yẹn kì í dédé ṣẹ́. Ó ṣókùnkùn, òkùnkùn ṣú.
Next thing on our agenda is to call out our celebrant, Ewatomi Adelakun, to come out and cut a cake. Can you please stand up and come out and cut a cake? Happy birthday to you. Happy birthday to you.
Wow. Ah ah. Really? Honestly, tó bá sọ wípé contract yẹn máa bọ́ sí fún mi, máa jiyàn. Eh? Ah, thank you so much. No, not to worry. Ah ah. Mo máa pè yín, mo máa pè yín fún congratulatory celebration. Yes, we will hang out together.
Hip, hip, hip. Hip, hip, hip. And now she's going to cut a cake while we call Jesus. J E S O. Oh.
Madam, Jésù ló fẹ́ pé kò ì pé tán.
Jesus ni kò ṣe Jésù.
Jésù tán.
Ẹ wọ, ẹ má bínú, daddy ẹ ò sí bí báyìí, ó ní wọ́n lọ receive call, so ẹ jẹ́ kí n lọ pe daddy ẹ wá, wọ́n gbọ́dọ̀ wà pẹ̀lú ẹ, ẹ̀yin lójú ẹ̀ ní bó ṣe wà yẹn. Please excuse me. One sec.
Ẹ ṣé gan sir. God bless you.
Babe, ibi ló wà ní.
Yes, Ah, ibi ni mo wà.
Ìwọ làwọn èèyàn ń dúró dé nsàlẹ̀, ó yẹ ká ti cut cake ọmọ ẹ̀ náà.
Guess what?
What?
We just won the contract.
Wow! Wait, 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 which one?
Ladima.
Wow! Babe, that's very huge.
So huge. Ah, thank you very much.
Welcome.
You know what? Sórí nǹkan tó yà mí lẹ́nu ni pé wọ́n ń jẹ́ kó yé mi pé tipátìkúùkù ni wọ́n fi kúrò ní meeting yẹn.
Eh?
That eventually majority of them wanted me to handle it.
Really?
Yes.
But mo rò pé ó sọ fún mi pé many of them ò fẹ́ kó ṣiṣẹ́ yẹn ni.
Bí mi náà ṣe rí nìyẹn o, but 2 hours ago, a different story. Now, another one.
Ah, thank God.
Thank God, thank God.
Ìdùnnú ti ṣubú láyọ̀ nìyẹn o.
Oh, yes.
Ẹ má jẹ́ ká dá àwọn èèyàn dúró. Let's go downstairs.
Really? Oh, yeah. Ah, wow.
Ọ̀run yé mo bẹ̀bẹ̀, má gbàyọ̀ lọ́wọ́ mi o. Yé, má gbàyọ̀ lọ́wọ́ mi. Yé mo bẹ̀bẹ̀ o. Ọ̀run yé mo bẹ̀bẹ̀.
Kí ló dé, Juliet? Kí ló ṣọmọ mi?
Ẹwà tó mi ni o.
Kí ló ṣe wà tó mi? Dá mi lóhùn jàre, kó yé má jà mí láyà jàre. Kí ló dé?
À ń ṣe bẹ́ẹ̀ díẹ̀ lọ́wọ́ ni. Wọ́n ní pé kí sáré lọ pé daddy kó lè wá gé kí daddy ẹ wá ń bẹ. Bá ṣe máa dé, àkọ́dédé bá pọ̀ ti ṣubú ni.
Ẹ dúró, ṣubú báwo? Ṣé kò sáwọn èèyàn pẹ̀lú ẹ̀ bẹ́ẹ̀ ni? Ṣó forí gbà ní, ṣó fẹsẹ̀ rọ ni? Dá mi lóhùn, dá mi lóhùn. Ó dà, daddy ẹ̀ wá tó mi. Kí ni àwọn dókítà wa ń sọ ń sìn? Kí ni àwọn dókítà ń sọ?
Dókítà náà là ń dúró dé.
Dókítà.
Ah, doctor. Alpha.
Kò need lot of rest. Okay. Sorry, àti madam, ẹ jẹ́ ká Yes.
Now?
Ẹ jọ, ṣé mi lè lọ rí? Ẹ ń bo wọ́ọ̀dù.
Ẹ má disturb ẹ.
Mi ní disturb ẹ. Ẹ má.
Ẹ já lọ.
Ẹ jọ, wọ́ọ̀dù wo ló wà sà?
Ward 9.
Ward kí ni? 9. Ẹ̀yin ẹ lọ, kémi náà lọ ward 9. Níbo ni ward 9 wà báyìí? Ward 9.
Sir, ó ní important reason tí mo fi ní kẹ́ rí mi ní ọ́fíìsì. And ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ẹ̀, mo fẹ́ kẹ́ take care very serious torí ẹ̀ tọmọ yín.
Jàre, doctor.
Tí a bá máa wo lọ wò bọ̀, á ti máa tó bí ẹ̀ẹ̀mẹ́ta tí n bá mistake tí ẹ ti gbé wá sí hospital because of the same situation, àbí?
Bẹ́ẹ̀ni, this is the third time.
Good. Ṣàṣẹ wá rí ìdí ọ̀rọ̀ yìí ni wípé gbogbo ìgbà tẹ́ ti ń gbé wá tàdé run test, a lè point out one particular thing pé bóyá nǹkan báyìí ló ń fa reason tí.
Ẹ dúró, doctor, ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé yẹn jọ mí lójú. How is that possible? Ọmọ ń kú, ó ń fò ní kú, ó ń fọlá dìde. À ń gbé wá síbí, ẹni ẹ̀ rí nǹkan kan. Ẹ jọ mí lójú pẹ̀lú ọ̀rọ̀ yẹn.
Sir, mo nígbàgbọ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀ mí. A dẹ̀ ti jọ ń bá relationship yìí bọ̀ ó ti pẹ́ as your family doctor. So mi need láti ṣètò máa ròyìn ara mi fún yín. Ṣé rí nǹkan tí mo observe, òun ni ó jẹ́ kí n fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ yìí fún yín. Tí mo dẹ̀ believe pé tí ẹ bá follow ẹ̀, ó máa help wa lórí ọ̀rọ̀ health ẹ̀. Ṣé rí, from now on, máa ní ìdí láti máa bá mi monitor gbogbo intake ẹ̀. I mean gbogbo nǹkan tó bá ń jẹ sẹ́nu, pàápàá jùlọ ní school.
Gbogbo ohun tó bá máa fi kan ẹnu pátá, ẹ gbọ́dọ̀ máa mọ̀ ń pa ẹ̀. Torí ṣe mọ̀ pé nǹkan tí èèyàn ń jẹ sínú gbà mí gan, ó máa ń ṣe àkóbá fún yàn. Ó lè máa fa fèníkú fọlá dìde. Òun ni mo ṣe sọ wípé mo gbọ́dọ̀ pàkíyèsí yín sí because we have to start from there. Professionally náà, tí nǹkan bá ṣẹlẹ̀ báyẹn náà, àwọn ìgbésẹ̀ tá a tún máa ń gbé nìyẹn tí mo dẹ̀ mọ̀ pé from that a lè get nǹkan tí ó bá ń ṣe. But at the same time náà, a ní choice, even though tó yẹ pé file ẹ̀ wà níbí náà, a máa rerun gbogbo test tá a ti ṣe fún tẹ́lẹ̀ kí a lè tún wò bóyá we be able to detect anything.
All right, mo understand yín, but doctor, I want to assure you, kò sí nǹkan tẹ́ ẹ ní ká ṣe lórí ọmọ yìí tí a ní ṣe. Even a fẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ. Ohun tó jẹ wá lógún òun ni pé kára ọmọ ti yá. Tára ẹ bá ti yá tí ò sí, ẹ wò, tẹ́ ẹ bá rí i pé ẹ ní láti refer wa to a specialist place, we don't mind. Tó bá lè jẹ́ pé ká gbé travel ni, ah, mind. Kò sí ohun tẹ́ ẹ ní ká ṣe tá a ní ṣe. And nípa ti trust yẹn, uh-uh. Tí mi ò bá trust yín, mi ò ní continue láti máa gbé wá síbí. In fact, the trust I place on you is 101%.
Thank you, sir.
Kì í ṣe 100. So mo trust yín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, whatever it takes, ẹ bá wa mójútó kárẹ̀wá tó mi yá. Kò síṣẹ́ tèmi pẹ̀lú yẹ gbà, ohun kan náà ní lọ́wọ́ wa, so please help us out.
Ẹ fọkàn balẹ̀ sir, mo ní ìgbàgbọ́ pé kò sí nǹkan tó máa ṣe. And madam, ẹ má gbàgbé nǹkan tí mo sọ. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé wo nǹkan tí mo sọ yìí, ó wà very very important.
Iye tí bó sí bàbá ẹ̀ náà sọ, kò síṣẹ́ tí mo gbà, òun nìkan ló wà lọ́wọ́ èmi àti bàbá ẹ̀. Máa monitor ẹ̀.
Then we are good then. Tí gbogbo yẹn bá ti ṣẹlẹ̀ tó ti monitor yẹn, then we are okay.
It's okay. Ṣé a lè lọ wo ní ward?
Ah, sure.
Tí ẹ fẹ́ béèrè pé báwo ló máa discharge ẹ ni.
Ah, ah. Tó máa discharge ẹ báwo? Wo ò ní jẹ́ kó mójútó dáadáa ni. Ọ̀rọ̀ ló sàgbọ́ tá a ṣe sọ tán yìí. Àjẹ́ kó mójútó ìgbà tó bá tẹ́ wọn lọ́rùn tán rí pé yes, wọ́n feel láti discharge ẹ, no problem. Àbí iṣẹ́ wo ló gbà?
Ah, kò sí kankan tó bá ní kí n jókòó tí ń bí gan máa jókòó tí
No, o tiẹ̀ ní láti jókòó.
Mo tiẹ̀ gbọ́dọ̀ take good care láti máa check ẹ time to time before ká tó lè discharge ẹ, so ẹ máa ní sùúrù fún wa dáadáa.
Ẹ jẹ́ ká lọ wò ó.
Sir, ẹ má worry ara yín jù.
Wọ́n gba ayọ̀ lọ́wọ́ mi o.
Ah, ẹ káàsán mà. Àwa nìyẹn o. Bẹ́ẹ̀ ni mà. Hallelujah mà.
Ẹ̀rí ẹ̀yin náà ni mò ń dúró dè tí mi ṣe tí mi.
Ah, ṣé kò sí mà?
Kò sí, ó dẹ̀ tún wà.
Ah, okay.
Mo rí i pé àtìgbà tẹ́ ti darapọ̀ mọ́ wa ní ìjọ wa ń bí báyìí, mi ò lérò bóyá ẹ ti marry. Mi ì mọ̀ o.
Mi tí ì máa rí mà, mo ṣì ń wojú Olúwa.
Praise the Lord.
Hallelujah.
Nǹkan tí mo wá fẹ́ bá yín sọ ni pé ó ní program, singles program tá a máa ń ṣe ní every Thursday ní ọ̀dọ̀ wa ń bí báyìí.
Okay.
So tẹ́yìn náà bá lè darapọ̀ mọ́ wa.
Ah, Mummy Joy, ẹ pẹ̀lẹ́ mà.
Ah, ẹ ra, ẹ ra.
Bra Peter.
Ẹ ra mà, God bless you. Ẹ pẹ̀lẹ́, kú iṣẹ́ Olúwa. Sister Cecilia, ẹ jọ̀ọ́, mo fẹ́ rí yín o.
Okay.
Let me wait, tẹ́ bá ṣe tán pẹ̀lú mummy.
Okay, all right.
So kò jẹ́ bó ṣe jẹ́ Sister Cecilia, kò bá dẹ̀ inú mi ò bá dùn tẹ́ bá lè darapọ̀ since tẹ́ lẹ́yìn náà tí màá rí bá lè darapọ̀ mọ́ wa ní program every Thursday.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé iṣẹ́ mi ò fi bẹ́ẹ̀ fààyè gbà mí, àmọ́ lágbára Ọlọ́run máa gbìyànjú ní Thursday tó ń bọ̀ yìí.
Inú mi á dùn láti rí yín. Ẹ má jẹ́ ń gbà yín lákòókò pọ̀ torí Bra Peter náà tán láwọn tún fẹ́ rí yín.
Okay.
Ó dáa.
Ẹ ṣé gan ma.
Yes ma.
Yes ma. Ẹ bọ́dà Peter, ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ra.
God bless you.
Amen.
The Lord be with you. The Lord will strengthen you.
Amen, sir. Amen.
You will not fall by the roadside.
Amen.
Ìjọba ọ̀run sí gbogbo alágbára.
Ẹ rà ma.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́ ma.
Yes, sir.
Ẹ sọ ẹ pẹ̀lẹ́ ma, ẹ jọ̀ọ́, ṣé mo lè bá yín sọ̀rọ̀ ma?
Sure.
Ẹ má bínú, ẹ má bínú. Ẹ ṣe rí bẹ́ẹ̀ ṣe wò mí yìí, èmi ò ṣe wòlíì o.
Okay.
Àmọ́ mo ní ẹ̀bùn. Mo ní ẹ̀bùn láti rí ìran sí àwọn tọ́lọ́run bá fẹ́ jẹ́ kí n bá sọ̀rọ̀. Mọ́mì, ìkìlọ̀ ní tí yín bá dé o. Ah! Toró ní irú ẹni tí mo jí iṣẹ́ fún tí ò gbọ́ kìlọ̀. Ah! Ìpadàbọ̀ ẹ̀ ó léwu o. Adọ́run mòótọ́ ni o.
Ìgbà tó kú, ìgbà tí ó filẹ̀ ṣaṣọbora lọ́ṣẹ̀ṣẹ̀ mọ́ tó ń pa ẹ̀. Tí ẹ bá wá fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ títí yín kó di bí ẹni tí mo sọ yìí, mọ́mì, ẹ bá gbọ́ kìlọ̀.
Jésù ò ní jẹ́.
Àmín, àmín. Wọ́n sọ wípé ẹ mọ̀ nǹkan tó yẹ kí ẹ ṣe tí ara ọmọ ọmọ yín máa fi yá. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ọmọ ọmọ mi.
Bẹ́ẹ̀ ni. Mọ́mì, bí o ṣe wọlé o, àmọ́ ìbá dákẹ́ tètè ṣe. Torí tí ẹ bá tètè ṣe, àfàìmọ̀ kẹ́ má fojú sunkún ọmọ náà.
Ọlọ́run ò ní jẹ́. Jésù ò ní jẹ́ kẹ́mi fojú sunkún ọmọ ọmọ mi.
Àmín, àmín. Nítorí ẹ̀ ni mo ṣe wá kí yín lọ. Torí pa lónìí, pa lọ́la, pa lọ́túnla, tójú ọ̀hún ò bá fọ́, báibái ló máa máa wo. Àmọ́ tí ẹ bá fẹ́ jẹ́ kójú ọ̀hún fọ́ dànùdànù, ìbá dákẹ́ gbọ́ kìlọ̀ mà. Àlàáfíà ni fún yín.
Mi ò ní fojú sunkún ọmọ ọmọ. Lágbára Ọlọ́run kankan ò ní ṣàwọn ọmọ mi.
Torí bọ́mọdé bá ń ké kí nígbó, àwọn àgbà ló mọ bí tó máa wó sí.
Màámi,
Ọkọ mi,
kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣe pè mí ìyá àyà mi sì já, kí ló dé?
máa wọ ọmọdé yìí. Ọmọdé yìí ò mọ nǹkan kan. Wo bí mo ṣe ń gbọ̀n, wo bí mo ṣe ń sweat. Ọkàn mi ò tí ì balẹ̀ báyìí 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 báyìí. Wàhálà ti wà o.
Ẹ wo màámi, ẹ má dẹ́rù bà mí, kí ló ṣẹlẹ̀ gangan?
A ní wàhálà ti wà. Ọ̀rọ̀ lórí Tómi ni o. Ẹ gbé kọ̀lẹ̀.
Ẹ sọ àwọn tó mi náà lọ tiẹ̀ tí ń pè mí.
Ẹ gbé kí ká gbọ́ nǹkan tó ń fẹ́ sọ.
Hello? Ẹ kí ló ṣẹlẹ̀? Ah, mo dáràn, mo dáràn, mo dáràn. Ibo lẹ wà, ibo lẹ wà?
Kí ló ṣe? Kí ló dé? Ẹ kí ló ṣe?
Màmí, màmí, mo ti dáràn, màmí, ẹ gbà mí.
Kí ló ṣẹlẹ̀? Má jà mí láyà.
Ẹ gbà mí lórí ọ̀rọ̀ ọmọ yìí, màmí.
Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
Ǹjẹ́ òun la ṣì gbé Tómi dé láti hospital, màmí?
Ẹ kí ló ṣẹlẹ̀ báyìí?
Wọ́n ló tún ti ṣubú school.
Ẹ
Màmí, màmí, ẹ gbà mí.
ó yá, bo náà ló wà.
Wọ́n lọ ti gbé lọ. Wọ́n lọ ti gbé lọ, màmí.
Jẹ́ àjọ. Báwo bá ń gbé báyìí?
Well, I'm not surprised, sir. Torí ní ilé-iṣẹ́ wa, ẹni tó bá kájú òṣùwọ̀n la máa gbéṣẹ́ fún. So, in fact, ìgbà tí orúkọ yín pop up náà list ta fẹ́ gbéṣẹ́ fún, tí wọ́n tún wá dárúkọ yín fún wa pé ẹ kájú òṣùwọ̀n, ẹ mọ̀ nǹkan tó ń ṣe dáadáa, la fi sọ pé ká wá bá yín, ká gbéṣẹ́ yìí fún yín, sir.
Yeah, that's true, sir. Torí initially I was a bit skeptical torí pé company wa a ṣẹ̀ṣẹ̀ ń grow ní new company ni. Àmọ́ pẹ̀lú bẹ́ẹ̀ ṣe bá a sọ̀rọ̀ yìí, mo rí i pé ẹ kájú òṣùwọ̀n lóòótọ́, so ọkọ̀ má dẹ̀ balẹ̀ báyìí láti gbéṣẹ́ fún yín, sir.
Ṣé rí, thank you so much. Ṣé rí àwọn náà tí wọ́n ròyìn wá? Wọ́n mọ irú iṣẹ́ tá a ti ń ṣe ni.
That's true.
Nítorí ẹ̀ náà ṣe lè fi oògùn agbárí.
Then we are rest assured, sir. So, báwo la ṣe bá ṣe payment, sir?
Ah, well, it depends on you.
Same pattern.
Ah, well, tí wọ́n bá fìpè kan san full payment, ẹ ti mọ̀ wá, ẹ ti trust wa, we're going to deliver on time. Ìyẹn ò ṣe problem.
No problem, sir. I'm gonna get back soon.
No problem.
Thank you, sir. Congratulations, sir.
Thank you very much. I can assure you, we're going to deliver and you love our job.
Ah, no problem, sir.
It's nice doing this with you.
Thank you so much, sir.
Same here as well, sir.
Thank you, sir.
Mo lè promise yín pé eléyìí máa jẹ́ first of many tá a jọ máa ṣe papọ̀.
Bẹ́ẹ̀ni, sir.
Lágbára Ọlọ́run. Thank you so much.
Thank you, sir.
Thank you very much.
God bless you, sir.
You are welcome.
Yeah.
Thank you. Wow. Ah, babe. Wow. Hello, babe.
Adé, ọmọ ẹ tún ti gbé ṣe ẹ dé.
Kí ló ṣẹlẹ̀?
Àti school wọn lọ ti pè mí kó tún ṣubú. Wọ́n ti rọ̀ṣẹ̀ lọ sọ́spítà.
Ah! Kí lẹ wá ṣe báyìí? Ah, okay. Tó bá rí bẹ́ẹ̀, ẹ máa join yín very soon now. I will leave the office right away.
Okay, ẹ má bọ̀.
All right. Take care. Ah, irú kí lélẹ́yìí báyìí? Ah, ọmọ yìí pẹ̀lú ọmọ wà lẹ́yìn.
Kí ló
Ó tún ti lóun ti bọ̀.
ẹni wá jókòó?
Mami mi jókòó.
A ní wá jókòó. Jókòó jàre, kó fara balẹ̀, kò ní sí nǹkan kan, kankan ò ní ṣe bọ̀ bí.
Jókòó. Jókòó. Jókòó.
Ẹ pẹ̀lẹ́ mà.
God bless you. God bless you.
Ah, ẹ ra sir.
Yes ma.
Yes sir.
Yes ma.
Okay, youth meeting wà church lé.
Ẹ bẹ́ẹ̀ ni, à ń prepare fún anniversary tó ń bọ̀ ni.
Okay, ó sọ bẹ́ẹ̀.
Yes ma.
Ó tiẹ̀ lọ́rọ̀ kan tí mo fẹ́ rí yín fún Brother Peter.
Ọ̀rọ̀ òun ní ṣé kò sí ma?
Ah, rárá, ọ̀rọ̀ láàárín ẹ̀ àti Sister Cecilia ni.
Ọ̀rọ̀ láàárín mi àti Sister Cecilia?
Mm.
Kò yé mi.
Ah, mo rò pé bí ọ̀rọ̀ ọ̀fẹ́ àbí nǹkan wà láàárín yín ni.
Oh, ọjọ́ tẹ̀lé wa tá à ń sọ̀rọ̀ papọ̀, ah no, kò sí nǹkan tó jọ láàárín wa. À ń sọ̀rọ̀ nípa church generally, nípa youth, àwọn choir, I mean, ushering department and everything. À ń sọ̀rọ̀ nípa anniversary tó ń bọ̀ náà, that was just it. Ah no, kò sí yẹn láàárín wa.
Brother Peter, ìṣọwọ́ sọ̀rọ̀ yín àti ìwà yín ó fi hàn pé ẹ like wọn.
Ma?
Since tẹ́ bá dẹ̀ ti like wọn, since tẹ́ pé ẹ̀yin méjèèjì ẹ single, ẹ dẹ̀ mọ̀ Ọlọ́run, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Àbí?
Mo ti gbọ́ yín ma, máa pray pa ẹ̀.
Ó dáa, kẹ́ ẹ pray sí o, kẹ́ ẹ dẹ̀ tún make move, Ọlọ́run á fún yín ṣe.
Yes ma. Àmín Jésù, ẹ ṣé gan ma. Yeah. Ẹ bá mi káwọn daddy. Yes ma. Ah, ẹ̀yin ò wá fún meeting ni.
Kí ló dé? Kí ló dé? Ó ṣe jẹ́ gbà tí mo bá ti rí nǹkan gidi oríire kan, ní problem ọmọ yìí máa ṣẹlẹ̀. Why this? Why? What's the meaning of this? What? Yeah, yeah, ah, yeah, yeah.
Mi ò fẹ́ o.
Seriously, tẹ́ bá máa bí mi, wọ́n sọ fún yín pé ọ̀rọ̀ ẹkún kọ́ ló kàn báyìí.
Ìbànújẹ́ bó ti wù kó kéré
Torí pé ó yẹ kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni pé kò la ẹ̀mí lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò dùn báyìí.
Ṣé o doctor?
Though a mọ̀ pé situation yìí ó jẹ́ nǹkan tó deep gan tó dẹ̀ máa dùn yàn. Ṣùgbọ́n kí la fẹ́ bọ́ Ọlọ́run fà?
Exactly. Ẹ ṣé doctor. Bóyá bẹ́yìn dẹ̀ ṣe tí wàá fẹnu sí i, á jẹ́ kó gbọ́. Ṣùgbọ́n ṣàgbọ́n nǹkan tí doctor sọ ń sìn. Tèmi bá tiẹ̀ ń sọ̀sọ̀kúsọ, he is a professional. Àwọn náà ń sọ fún ẹ yìí wípé ẹkún kọ́ ni nǹkan tó kàn lẹ̀. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé kò ṣáàjú bó ṣe wáyé lọ. Téèyàn bá dẹ̀ wà láyé, ìrètí yìí ń bẹ. Àbí bẹ́ẹ̀ kọ́ doctor? Eh? Now is the time for you to stay with your husband because that man has been so supportive. Ìsìn ló ní ìdẹ. Kì í ṣe gbogbo ètò gbé dání, òun ló máa help situation àbí ló máa solve nǹkan tó wà nílẹ̀ yìí. Ó ní láti ṣe ara ẹ̀ gírí ni, Juliet. Ṣe ara ẹ̀ gírí kó má dáadáa sí rẹ lára. Ọkọ ẹ wà níbi tó wà ẹ̀ sìn, ìwọ náà ń ṣe báyìí. Ẹ jọ̀ọ́, ta ló fẹ́ wo ta nínú ẹ̀yin méjèèjì? Dá mi lóhùn. Kó fi ara ẹ̀ balẹ̀ o, kó máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé kò pọ̀ jù báyìí lọ. Owó tẹ̀mí ní ni mò ń yá ẹ̀yẹn gẹ́gẹ́ bí ìyá ẹ̀. Kó má para ẹ̀, kó má ṣe rẹ̀ léṣe, kẹ́yìn méjèèjì fi mí lọ́kàn balẹ̀.
Madam, a ní kẹ́ máa sunkún mọ́. Omi kẹ́dẹ̀ wá máa wo, a gbìyànjú gan pé kí wọ́n tiẹ̀ lè padà dìde, ṣùgbọ́n ṣe rí accident yẹn, ah no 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 no, ó kọjá agbára wa, it was too much.
Ẹ̀yin náà wo nǹkan tó ń ṣẹlẹ̀. Tọmọ ni mo ṣì ń bá káàkiri, owó tún lè lé ìbáyìí.
Ẹ ṣé wọ ni Ọlọ́run ni? Àbó fẹ́ máa question Ọlọ́run? Dá mi lóhùn. Ṣé etí ẹ yìí nǹkan kan ò ṣe ẹ́ ṣàwọn ọmọdé yìí? Ṣé nǹkan kan ò ṣe ẹ́? Dókítà, ẹ ṣé, mo dúpẹ́. Iṣẹ́ tọ́lọ́run ti parí, òun ló máa gbé déwájú yín. Jẹ́ à lọ. Jẹ́ à lọ. Wow, Juliet, ewu wà o.
Ah, ewu kí tún ni?
Bí ẹni dákẹ́, kò fi ara ẹ̀ balẹ̀ kó gbọ́ mi. The other day tí mo pè é wá sílé, ṣé o mọ̀ pé mo ní mo fẹ́ sọ nǹkan kan fún ẹ? Títọ́ ọ̀rọ̀ tó mi fi ṣẹlẹ̀.
Ah, òótọ́ ni tẹ́ fi pè mí tí mo fi ń gbọ́ bọ̀. Ẹ kí tiẹ̀ lè fẹ́ sọ gan lọ́jọ́ yẹn.
Ṣe, mo lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi tó ń taṣọ Balógun. Mo ṣe bá ṣe tán, mo fẹ́ lọ wọ mọ́tò. Máà náà, one short man like that. Ó ṣáà kí mi, mo kí. Well, he actually said it pé òun ò kì í ṣe wòlíì. Àmọ́ Ọlọ́run fún òun lẹ́bùn, fi ara ẹ̀ balẹ̀. Ọlọ́run fún òun lẹ́bùn láti máa ríran. Pẹ́pẹ́ sí o, ọmọ ọmọ mi ń kọ́ o, à ń láti bójútó o, à ń láti gbégbèsè o, kára ẹ̀ bá lè yá. Mo ṣáà wò pé gbèsè ìwọ là tí ì ṣe and all of that. Ṣorí ètò máa sọ tẹ́rù fi máa bà mí. Ó ní mo mọ nǹkan tó yẹ kí n ṣe. Ìwọ náà gbọ́.
Ẹ wo màmí, ó lè mọ nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. Kí la fẹ́ ṣe báyìí? Kí la fẹ́ ṣe?
Ṣé wàá fi ara ẹ̀ balẹ̀ ṣùgbọ́n pé dókítà wà ní ọ́fíìsì? Fi ara ẹ̀ balẹ̀.
Mummy mi, kí la fẹ́ ṣe?
Now, listen.
Ó ní tá a bá tètè gbígbèsè, àjálù burúkú á bẹ̀ sí ní máa ṣẹlẹ̀.
Mo tún ti dáràn.
Èmi náà ti rí.
Mo tún ti dáràn báyìí.
Mo ti rí o, mo lẹ́mìí ní fojú sunkún kankan náà àwọn ọmọ tèmi. Ṣé o ń gbọ́ mi ń sìn?
Màmí, ọmọ mi, ọkọ mi.
Ní sùúrù, fi ara ẹ balẹ̀.
Ọmọ mi, ọkọ mi.
Mi ṣàfihàn lẹ́gbàá kankan rí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yìn ẹni mo wà, àbí bẹ́ẹ̀ kọ́, èmi máa jáde síta.
Bẹ́ẹ̀ni.
Tí ó bá ṣe fọkọ ẹ̀yìn ni, màá ti gbé àwọn ìgbésẹ̀ tó yẹ kí n gbé.
Màmí, kókó gbọ́dọ̀ Ṣadé mi o.
O ti gbọ́ mi ń sìn.
Màmí, kókó gbọ́dọ̀ ṣọkọ mi o. Màmí, kókó gbọ́dọ̀ ṣọkọ mi, kókó gbọ́dọ̀ ṣọmọ mi o.
Ọlọ́run á jẹ́ kó Ọlọ́run á má jẹ́ kó gbọ́ràn.
Mo ti dára báyìí.
Nǹkan ní ṣe jẹ́ àlọ́.
Mo ní ó mọ́ gbàyọ̀ lọ́wọ́ mi o.
Ẹ wò ó, òótọ́ ọ̀rọ̀ lárákùnrin yìí ń sọ o. Àfi ká mọ bá a ṣe tètè wá ìyá ọmọ náà kàn.
Ìyá ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìyá rẹ̀ tó dẹ̀jẹ̀ lé lórí gangan gangan, torí ó ní òòṣà kan tí wọ́n ń bọ́ ń lu ìyá ọmọ yìí. Àfi ká gbé ọmọ yìí dédìí òòṣà ọ̀hún kí wọ́n sì ṣètùtù fún
Òótọ́ lẹ sọ bàbá, òòṣà mi kàn.
un.
Òòṣà mi kàn ni.
Ẹ jèrè, òòṣà mi kàn ní jẹ́.
Bẹ́ẹ̀ ni, òòṣà mi kàn ni.
Ẹ pakítí mọ́ra kẹ́ tètè gbé ọmọ yìí lọ sídìí òòṣà mi kàn yìí kí wọ́n ṣètùtù yìí fún un. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ fojú sunkún ọmọ náà.
Ọlọ́run ní jẹ́ bàbá, ẹ má sọ bẹ́ẹ̀. Ọlọ́run ní jẹ́ àfojú sunkún ọmọ ẹ.
Ẹ̀yin ti mọ òòṣà mi kàn àbí?
Ẹ mú mọ bẹ̀, ó ní òòṣà mi kàn.
Ẹ wo bàbá, ṣé ṣá lè gbé lọ fúnra wa?
Ẹ mọ́ dán wò, ẹ mọ́ dánrú ẹ̀ wò láṣà. Mọ́ ṣàkèwọ́ ọmọ Ọlọ́fin, mọ́ ṣàkèwọ́ ọmọ Òdua. Àkèré tó ṣàkèwọ́ ó di àbòdá mi. Àgbẹ̀ tó bá dánrú ẹ̀ wò yóò pa lórí, àlùkò tó bá dánrú ẹ̀ wò yóò yọ gẹ̀gẹ̀ lọ́rùn, agbábòrèrè tó bá ṣe yóò yọ̀wó lórí ṣaraṣa. Ẹ mọ́ dán wò, àfi kí ìyá ọmọ yìí gangan gangan kó gbé e lọ sídìí òòṣà yìí kí wọ́n lọ rèé ṣètùtù fún un. Bí bẹ́ẹ̀ kọ́, eléru sùn bí. Ẹ wá wò, ẹ jẹ́ kí n fi kinní kan tó yín létí. Kì í sọmọ yìí nìkan lewu ń bẹ lórí rẹ̀ o, ewu ń bẹ lórí ẹ̀yin yìí gan náà.
Bàbá, ẹ wo, ẹ já náà. The same thing tẹ́ sọ yìí, òun ni ọmọkùnrin tí mo ní mo pàdé yìí, the same thing náà ló sọ fún mi. The same thing ló sọ fún mi. And kò pẹ́ ẹ̀ náà ní ọkọ ọmọdé yìí ló ní accident. Bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí bàbá, kò lè rìn mọ́, orí wheelchair ló wà.
Ṣé ẹ ti rí báyìí? Èmi ò ní bẹ́ẹ̀ torí ohun tó ṣẹlẹ̀ yìí ló jẹ́ kírú eléyìí ó ṣẹlẹ̀ sọ́kọ rẹ̀ o. Àmọ́ ohun tó ṣe kókó, ẹ gbé ọmọ yìí lọ sídìí òòṣà mi kàn kí wọ́n rèé ṣètùtù yìí fún un.
Ní sùúrù.
Ìyá wa, tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ gbàgbé pọ́mọ náà ń bẹ láyé. N ò gbọ́dọ̀ sọ méjì lọ́rọ̀.
Nǹkan kan ò ní ṣe, nǹkan kan ò ní ṣe bàbá, ẹ má àti gbà pa máa ṣe nǹkan tẹ́ni ká ṣe. Àmọ́ pending the time tá a máa fi ní à ń gbé ọmọ lọ, ṣé kò ní nǹkan kan tẹ̀lé fún wa ni tí a máa fọmọ táàrẹ̀ àfi wálẹ̀ díẹ̀? Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi bàbá, ẹ̀yin náà ni mo ní.
Ẹ rí nǹkan báyìí. Bó bá jẹ́ pé mo ní ohun tí mo lè fún yín ni tẹ́ ẹ lò ń bá fún yín, wọn ò ní rojọ́ tó báyìí. Kò sí Àbùjá lọ́rùn ọ̀pẹ. Bí èèyàn bá ti lè jábọ́ báyìí, èkú ni. Àfi kí ìyá ọmọ yìí ó gbọ́mọ yìí lọ kó rè ṣètùtù ń ló bá tán.
Ẹ kò sí wàhálà, kò sí. Ẹ ṣé bàbá, a máa rí yín bá, a ṣe gbogbo nǹkan tẹ́ ní ká ṣe.
Ẹ jèrè o, ẹ káre o, ẹ ò wá o, ẹ jèrè o, ọmọ náà ò ní kú o, ṣùgbọ́n ẹ ṣe ń kánmọ́ kánmọ́.
Ó yá, fara ẹ balẹ̀ tí a lọ. Ẹ ṣé bàbá, ẹ ṣé o. Àmín o, ẹ ṣé o.
Sister Cecilia pẹ̀lẹ́, ṣe ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ yìí, ó jẹ́ ọ̀rọ̀ tó mo ti fi tó Ọlọ́run létí. Mo ti gbàdúrà nípa ẹ̀. Mo wá ojú Olúwa, Olúwa dẹ̀ dá mi lóhùn, bá mi sọ̀rọ̀. Fún ìtẹ̀síwájú sí i, mo fi tó àwọn daddy náà létí, and àwọn daddy náà dẹ̀ pray nípa. I'm talking about our father in the Lord. Àwọn náà pray nípa ẹ̀, and almost same result la rí. So mo gbàládùra pé bá ṣe fẹ́ jọ sọ yìí gẹ́gẹ́ bí motivation ti daddy fún mi pé kí n go ahead. Lágbára ibi ayọ̀ la máa sọ sí agbára náà.
Ẹ má bínú, Brother Peter.
Yes ma.
Ṣé ọ̀rọ̀ tẹ fẹ́ bá mi sọ, ṣé ó le tó yẹn ni débi pé ẹ kọ́kọ́ lọ ń tébù ẹ̀ síwájú Olúwa, ẹ tún wá ń lọ gbé síwájú àwọn dádì náà?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ẹ̀mí ni Olúwa. Gbogbo ohun tẹ́ẹ̀dá bá dẹ̀ máa ṣe, ó gbọ́dọ̀ kọ́kọ́ tọ̀ Olúwa lọ. Because Jesus himself, he started with prayers and he ended with prayers. Ló yẹ kí n kọ́kọ́ gbàdúrà yẹn. Ṣé rí ìdásọ́nà ń dá mi kì í fi bẹ́ẹ̀ lálàá. Tí mo bá fi láàlá, á jẹ́ pé ó ní ìṣípayá tọ́lọ́run fẹ́ fi, ó ní tọ́lọ́run fẹ́ kí n rí. Ọlọ́run dẹ̀ kì í fi nǹkan tí ó lè wá sí ìmúṣẹ hàn mí. Ní tó bá fi hàn mí, legit ni, àtọ̀run ló ti wá. Mo kàn déédéé sùn jọ́ ẹnu lé, mo wá lálàá. Mo kàn rí èmi àti yín lábẹ́ òrùlé kan. Wow! Kí la bá dé bí? Kò pẹ́ mo gbọ́ tí ẹ̀ ń bọ́ ọmọ wípé Junior, ah Junior, Peter Junior, I will smack you. Ah! Mo wá pé kí lọ́lọ́run sọ láti bí àlá yìí.
Á jẹ́ pé ó ní nǹkan tọ́lọ́run fẹ́ ṣe nìyẹn. Mo wá rò síwájú pé èmi rèé, àpọ́n ni mí, kì í ṣe pé mo má rí ẹ̀yin náà rí ẹ̀ tí ì lọ́kọ. Bí Olúwa fẹ́ lù wá fúnra wa pé ká jọ ṣiṣẹ́ wọnú ara wa, ẹ mọ̀ ká lè jọ gbé iṣẹ́ ìránṣẹ́ lékè, ká lè jọ gbé ògo Ọlọ́run ga. Kò yín mà, òun ni tí mo rí tí mo ní kí n sọ fún yín. Ẹ àǹfààní wà tẹ́ bá fẹ́ pray nípa ẹ̀ náà, ẹ̀yin náà lè pray sí o. I mean, ọ̀kan lọ́lọ́run, and my God is not a lot of confusion.
Mr. Peter, gbogbo àwọn àròyé tẹ̀ ń ṣe látàárọ̀ yìí kò tí ì fi bẹ́ẹ̀ yé mi.
Brother,
Ṣé lè sojú abẹ́ ń kọ̀? You know, just go straight to the point. Ẹ jẹ́ mọ́nú yín.
yeah. Nǹkan tí mò ń try sọ fún yín ni wípé Ọlọ́run fi ń yé mi. Ṣé mo pé ilé glory to God, hallelujah. The book of Matthew chapter 7 verse 7 says, ask and it shall be given. Seek, you will find. Knock and it shall be opened unto you. Òun lèmi wá ask lẹ́nu. Ikú máa wù mí kémi àti yín ká ṣiṣẹ́ wọnú ara wa bí lọ́kọláya. Ṣẹ́rí, Ọlọ́run pè mí, ìpè mí dẹ̀ dájú. Bàtà tí bá bẹ̀rẹ̀ ministry tèmi, mo ti rí picture mother in Israel. Kẹ́kọ̀ọ́ wọ àwọn heart yẹn. Mo dẹ̀ mọ̀ wípé Ọlọ́run máa ń lu ẹ̀yin náà, ẹ̀yin náà ríran. Kí iṣẹ́ ìránṣẹ́ wa kó ṣiṣẹ́ wọnú ara, both physically, emotionally and otherwise. Àwọn tó jẹ́ mentor wa, wọ́n lè ti bẹ̀rẹ̀ lórí jẹ́ kó rọrùn fún wọn. Mo ní kí n bá yín sọ pé tá a bá lè wọnú ara wa ká jọ ṣiṣẹ́, kò sí ní tọ́lọ́run ò lè ṣe.
Jóná bọ̀dà Peter bínú ló ti ń pẹ́, ṣó fẹ́ ṣòfò ṣá? Ṣé kò ṣe pé ó fẹ́ ṣègbè?
Ah.
Kí ló fa gbogbo orí burúkú yìí? No, ṣé torí pé àtijọ́ máa ń fìdí gbòdì nínú ṣọ́ọ̀ṣì tá a bá ti ń jó a máa máa fìdí lùdí ara wa, torí ẹ̀ ló fẹ́ jẹ́ kó máa wojú òun wojú ni òun wojú èèyàn ni.
Mo ní sọ̀rọ̀, mi ní fẹ́ kí ẹ ti bí ẹnu lọ sọ̀rọ̀ àpáàdì.
Ìyá ẹ̀ máa lọ sọ́run àpáàdì bẹ́ẹ̀ ni.
Mọ́mí Peter,
Ẹ bẹ́ẹ̀ àti wọ́ àti mọ́mì ẹ̀ tó jẹ́ mọ́mì Peter, bẹ́ẹ̀ bá ṣọ́ra gan, dáàdì Peter gan, ẹ máa jóná sọ́run àpáàdì.
ẹ ní sọ̀rọ̀, kò yẹ kó lè tó, ẹ ní sọ̀rọ̀ tó, ẹ má ṣe báyìí, ẹ ní sọ̀rọ̀, ẹ ní sọ̀rọ̀, ẹ̀mí mímọ́,
Ó máa jóná tìran, ó máa jóná tìran tìran ni. Wá wé ẹ ọmọ ọba ẹ má ti jẹ́ ká láòdù. Bá ṣe jọ ń fura, bá ṣe jọ ń fura gbẹ láàárín ara wa, tá à ń fura jẹ láàárín ara wa, òun náà kò jẹ́ kó wá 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 jẹ́ kó rí ẹ pé o.
ìgò, níbi.
Tí ajá bá ń sinmi, ó máa ń mojú náà ni o. Èmi ò ráyè gbogbo rọ̀bọ̀ rébé gbogbo òṣì orí burúkú yìí.
Ẹ má bínú, àwọn languages yìí náà dálé Ọlọ́run.
Ok, so kí n kọ́kọ́ lọ kọ́lé fáwọn languages ẹnu mi. No, ṣé kí n lọ gbalé fáwọn languages ẹnu mi ni?
Ṣé di mo ní tí n bá ríran màmí ní sọ, ìjọ tí Ọlọ́run fi ràn yẹn hàn mí, àbáyàlẹ̀ wọ̀, colour blue ni, ó ní stone lára. Mo dẹ̀ ṣe máa ní tọ́lọ̀ wá ní kí n ní ìgboyà àti bá yín sọ, àbáyà yẹn náà ló wà lọ́rùn yín.
Ah, ah, bó ṣe wà ẹ́, Ọlọ́run ló máa bójú ẹ jẹ́.
Ìpìlẹ̀ ṣẹ́ yẹn máa,
Ẹ̀mí mímọ́ tó ń pè every minute yẹn, ó ló máa bá mi bójú yàrá já ẹ jẹ́.
ẹ má ṣe pé
Wá ọmọ ọba, jẹ́ kó rí ẹ pé o.
it is well.
Ọjọ́ kíjọ́ tó bá tún try rubbish pẹ̀lú mi, ọmọ máa bà yàrá já ẹ lójú jẹ́, máa bá ojú ẹ jẹ́ nicely.
Ẹni sọ̀rọ̀, it is well, it is well,
Sórí tá a ṣe rọra wà tí a ṣe rọra ń pọn ara lẹ́nu kò jẹ́ ká jọ wà brother sister tí gbogbo àjọ ń ṣe yìí. Má lọ kọjá.
it is well.
No, ṣé àwọn èèyàn lè mọ̀ pé ló fò ní ẹ ṣá?
Ah, rárá,
No, ẹni ò fò ní ẹ. No, ò gate ni. Àwọn èèyàn tó máa rí tó bá wà lórí ọ̀tà tó ń tu bí iná, tó ń yọná lẹ́nu, tó ń péde fọ̀, tó ń ṣe pé tó ń ṣe gbogbo ẹ̀, wọn ò ní mọ̀ pé lórí burúkú ẹ̀dá ni ẹ.
ah, masatagabaya, maradabaya, zadabasentalia basataya, ramasuto kanda libroma leba santa labaya.
Ìwọ, o fẹ́ máa gbé súnmọ́ mi. No, o fẹ́ máa gbé mi mọ́ra ni ìwọ ń sọ pé èmi àti ọ̀gá má ṣe pé lèmi ló ń jà ó yá wèrè.
Ẹ má bínú, ìfèdè fọrún ni. Ẹ lọ pray sí àǹtí, ẹ má conclude by tí Ọlọ́run ò bá rán mi kì í sọ, ègbé ní fẹ́ǹtì àkùrán tó sọ, àbẹ̀tà rán tí kò dẹ̀ sọ.
Sórí bó ṣe wà yìí, Ọlọ́run yẹn ló máa kóyà jẹ.
Ẹ má bínú, it is well with your soul. God bless you.
Ok, ó dà kò ní wẹ̀ pẹ̀lú sóòtì ẹ̀, ìyẹn kọ́.
Ìpè ní ẹ súnmọ́ mi ẹ súnmọ́ mi síta ẹ má ẹ ẹ ṣe sùúrù.
Ẹ ìpè náà ni mò ń wọ̀n ẹ́, mò ń wọ̀n ju ẹ ní, mo rò pé mò ń bá ẹ ṣeré lásán ni. Ọlọ́run máa tẹ̀sẹ̀ lára tàbí ló ń ṣì lé ní
Padà ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́.
ẹ̀mí mọ́ yẹn ló máa bójú ẹ jẹ́. Alára kà. Ṣé àwọn àjẹkọlù ẹ̀ ṣó kọ́ lára ẹ̀ ní ṣọ́ọ̀ṣì?
Dá mi lójú pàdúgbò yìí nọ́mbà lórí mo pé mo wáyé àti ẹ̀wà lẹ́yìn ọ̀ká bí lọ. Ah, thank you Jesus. Ẹ pẹ̀lẹ́ ma, ẹ ra ma, good to see you ma. Ẹ pẹ̀lẹ́, ẹ jọ ọmọbìnrin sísítà kan ni. Bẹ́ẹ̀ ni, ẹ wọ́n mọ́ lára, wọn ò fi bẹ́ẹ̀ ga, wọ́n dẹ̀ rí rùmùrùmù. Bẹ́ẹ̀ ni, Cecilia, Sister Cecilia, tẹ́ bá ti sọ ní mọ̀ pé onígbàgbọ́ òdodo ni wọ́n.
Ẹ kí lorúkọ ẹnìyẹn? Àǹtí Cecilia nìyẹn.
Bẹ́ẹ̀ ni,
Ibẹ̀ yẹn ni. Tó bá ti lọ sókè báyìí,
máa gún sẹ́gbẹ̀ẹ́ mi.
ẹ máa bọ̀.
Thank you so much. God bless you. Ẹ ṣé ma.
Yes, sir.
Ẹ ṣé. Àlàáfíà fún onílé yìí o.
Ẹ káàsán o. Ẹ káàsán o. Ẹ̀mí mímọ́.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀mí mímọ́. Ẹ̀mí Ọlọ́run alààyè. Ẹ̀mí mímọ́. Ọlọ́run yìí. Sìgá rèé lọ́wọ́ Sista Cecilia. Sìgá lọ́wọ́ sìgá létí. Ayérayé Ọlọ́run ìṣẹ́gun. Ah! Ọlọ́run. Ṣé ohun tó fẹ́ lò mí fún rèé? Mo ṣáà rí pé òun sọ náà. Ẹ̀mí mímọ́. Ah! Ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ sẹ́. Ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́. Ẹ wò mí, ìbáṣepọ̀ wo ló wà láàrin òkùnkùn àti ìmọ́lẹ̀? Kí ni ìbáṣepọ̀ tó wà láàrin onígbàgbọ́ tó ń fa sìgá? Ẹ̀yin odidi akọrin nínú ìjọ Ọlọ́run. Ẹ tún wà nínú àfàdúrà jagun. Tọ́lọ́ dẹ̀ gbẹ̀mí ṣiṣẹ́ àti iṣẹ́ ìyanu. Ní kọ̀rọ̀ ẹ wá ń bá sìgá fà áyì. Kódà.
Bọ́dà Peter,
Sister Cecilia.
ṣán ṣépè fún ẹ? Yes, wọ́n ṣépè fún kódà gan èpè tó ṣẹ́ fún ẹ, èpè àtinú oyún wa ni, èpè tí ń jà ẹ́ bọ̀ láti inú oyún yẹ kí ló orí burúkú ń dà yẹ ẹ́ láàmú ni. No, ẹ wá ṣọmọ nǹkan àbẹ́tẹ̀ mi ló wà, kò dẹ̀ sí tú tí mi ò lè fi ẹ́ pa, kò sí àrà tí mi ò lè fi ẹ́ dá, lọ ṣọwọ́ yọ ẹ lémi ni. Kí ló ń wá káàkiri pẹ̀lú mi? Because ọ̀rọ̀ kí ló ń wá pẹ̀lú mi?
Cecilia, ntí mo wá rí yín fún kí tó bá yín pẹ̀lú kínní, òun lọ́ra sọ tèmi àti yín. Mọ̀ pé tí ò bá nídìí iṣẹ́ tí Ọlọ́run fẹ́ gbélé mi lọ́wọ́ rẹ̀, Ọlọ́run fẹ́ kí n ṣiṣẹ́ àrà àti iṣẹ́ àyanu lórí ayé yín, ó fẹ́ gbà yín ní àgbàtàn. Mọ́mí jíhò ló fẹ́ sọ yín dà. Mo rí ìran yẹn, mo rí háàtì lẹ dé pẹ̀lú kaftan tọ́nà dẹ̀ ń gbẹnu yín ṣiṣẹ́ ẹ̀ sọ ọ́ dẹ̀ ṣe arọ́ rìn ẹ̀fọ́jú ríran láti ibi iṣẹ́ ìránṣẹ́ yẹn. Nítorí Ọlọ́run fẹ́ lòmí fún nìyẹn. Mo ṣàwòpọ̀ Ọlọ́run déédéé rán yànṣẹ́ ìbá Ọlọ́run àgbáyé àtòfara tìbí òkè. Once have you spoken, twice have I heard that all power belongs to you. The word of God has gone out and has sent me forth to you that you are my wife. Kò dẹ́sùn tó lè yí padà. Tẹ́ bá ti gbà láti ṣe tèmi, gbogbo àwọn kìíní ìyá kúrò láyé yín, Ọlọ́run á fi ẹ̀bùn ẹ̀mí sínú ọkàn yín, ìfèdèfọ̀, ìtú àlá, èyí náà á wà wọnú ayé yín wá. Ẹ̀mí mímọ́.
Mo máa advice ẹ kúrò ní agbègbè yìí tó bá mọ̀ pé o fẹ́ kí tiẹ̀ bàjẹ́.
The Lord has not given me the spirit of fear, but of boldness and sound mind. Whatever I command and I bind on how to be bound in heaven. Ọlọ́run ló sọ ọ́ tí ìbáṣọ náà ló sọ nìyẹn lè dẹ́rù bà mí. Ọlọ́run ló sọ, mo gbọ́ ni directly by safety mi pé ìyàwó ẹ̀ nìyẹn ló jẹ́ kí wá bá yín.
Ọlọ́run fẹ́ jẹ́ kó o ṣègbélé nìní. Ọlọ́run bá gbọ́, ó máa ṣègbélé ní.
Ègbé kìí ṣe ti ọmọ Ọlọ́run.
Níyẹn ìwọ náà.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ló ṣe nígbàgbọ́ ní Ọlọ́run tó àbí?
Bẹ́ẹ̀ni.
Pé ò ní ṣègbélé ní.
Ọlọ́run á lò mí fún yín dé pé gbogbo kìíní àkọlọ̀ yín, ó yẹ gbọ́n sílábà sẹ́tẹ̀lẹ́ àbá, sìgá máa bọ́.
Àṣẹ òmúlẹ̀ ọmọ tó bọ́ fún ìyá ìwèrè kò bọ́ òòrè olódúró kiri.
Ó máa bọ́. Ó yá sìgá bọ́ lọ́wọ́ yín. Ní Abraham sọ́tò ní gàbáyà, ó máa bọ́. Ó máa tó bọ́, ẹ máa wò ó. Sìgá gbọ́ ọ̀rọ̀ Olúwa jábọ́sẹ̀.
Ò fẹ́ fàṣẹ gba sìgá lọ́wọ́ mi.
Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀.
Ní pé kiri.
Lamazada ligaba soto yá, ó yá jábọ̀ wọ.
Kí sìgá bọ́.
Sìgá bọ́. Ó bọ̀ àbí ó bọ̀? Ẹ̀mí ni. Ẹ̀mí Olúwa ni bóyá máa ń rìn nìyẹn. Ó bá ọ̀rọ̀ jáde ni. Ó máa bọ́ sẹ̀.
Ẹ̀mí Ọ̀gá Adé.
Tó bá ti dé ó dé tán ni. Ó dẹ̀ máa ṣiṣẹ́ nu ayé yín.
Ọ̀gá Adé.
Madam.
O gbóúnjẹ bọ́ lọ́wọ́ mi.
Ó dẹ̀ máa gba ọkàn yín là.
O gbóúnjẹ lẹ́nu mi.
Ẹ̀mí yóò láìkò òórùn ẹ̀.
O gbóúnjẹ lẹ́nu mi.
Ẹ̀mí yóò ṣiṣẹ́ papọ̀ báyẹn.
Ọlọ́run ọba ẹ̀mí yẹn máa kóyà jẹ́lẹ̀.
Láyé ọ̀rọ̀ Ọlọ́run jáde.
Ṣo fẹ́ gbọ́? Ẹ̀mí mọ́tò gbójúlé tó fi gbóúnjẹ lẹ́nu mi yẹn, ó máa kóyà bẹ́lẹ̀ rìn.
Sọtò ní àbá ẹ̀rọ sọ ẹ̀rọ
Gbogbo ẹ̀mí sọ́bọ̀sọ̀bọ̀ tó ń tẹ̀ láàmú yẹn, ó máa kóyà bẹ́lẹ̀ rìn.
wọ́n lẹ́bọ̀ yẹ́ndrẹ̀ lọ sọ́tò ní àbáyá yẹ́ndà màlẹ́bọ̀ kúndà ní kàwúdà àbáyá yẹ́brà sọ́tò ní àbá sọ́tò ní àbá
Dúró, tó bá bí ìyẹ̀dà dúró, ò ní sórí rẹ̀, ẹ̀mí yẹn ò ṣe gbé dúró.
ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́.
Ẹ̀mí sọ́bọ̀sọ̀bọ̀ tó ń gbẹ́nu ẹ̀ kò ṣe gbé dúró, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ò ní sórí rẹ̀, ò ní ṣàǹkan tó dá alẹ́ ráyè ẹ̀. Wo lòṣó lórí burúkú aláyé bàjẹ́. Ọmọ òfò ọmọ ọ̀ràn kíran. Olóṣì. Can you imagine? Fẹ̀mí mọ́ gba sìgá bọ́ lọ́wọ́ mi. Ò ní bọ́ lọ́hùn lé. Ah! Ló máa clean gbogbo mẹ́sì ibà. Sí wàhálà èmi náà ni màá ṣàyè bẹ̀.
What is the solution to our problem?
I'm walking like an elephant, eating like ant. Níwọ̀n ìgbà táyé bá ṣe jẹ́ ayé, bó ṣe wà ní.
Ẹ má ṣe báyìí fún mi, ẹ má ṣe báyìí fún mi. Ìṣẹ̀mí mi bolódé. Ìṣẹ̀mí mi.
Tèmi náà bá bímọ nísìn, inú wàhálà, ìpòrúurú ọkàn, àìrájẹ́ lóyìn náà lèmi náà tún máa bímọ sí.
Máa rántí pé èké ní pẹ̀rú, èpè ní kulè, bẹ́ẹ̀ ilẹ̀ dídá wọn ní pọ̀ rẹ̀. Ọ̀rọ̀ mi ò yí ọ. Ìbúra tó lágbára ni o, nítorí pé ọjọ́ tọmọ kékeré bá múlẹ̀ kì í mọ̀, ṣùgbọ́n ọjọ́ bó bá dalẹ̀ ilẹ̀ náà dá o.
Ṣé wà ní wọ́n ń wù yìí? Ẹ sì pé àárọ̀ àtọ̀dọ̀ fi inú yín kẹ́ ẹ bára yín sọ̀rọ̀, ta ni ó bára wọn sọ̀rọ̀ gánú yín?
Àwa méjèèjì la máa bára wa sọ̀rọ̀.
Bẹ́wàjì.
Ṣé wàá bẹ́ẹ̀lì wa ni?
Kí lè wá ṣe bí?
Kí ni ìwọ náà wá ṣe bí?
Wọ́n ṣe mí.
Má tàbúrò pẹ̀lú àkọ́.
Ṣé Bẹ́wàjì àti Bọ̀dé náà agree pé àwọn fẹ́ sanwó? Kọ́ládé yẹn èmi kọ́ ni mo bí, mo ti sọ lẹ́ẹ̀kan. Bẹ́ẹ̀ni, ṣé àwọn náà agree pé àwọn fẹ́ sanwó? Bẹ́ẹ̀ni.
Wọ́n làwọn fẹ́ rí. Ìwọ̀n tí báyìí kí wọ́n wá wà níbí báyìí ni. Wàhálà ìmọ̀ àdìpọ̀ tọ́ ni. Ẹ máa ti gan o. Olórí olórí ìyá wèrè.
Ó ti jẹ́ kí n mọ̀. Mọ́gàjì lè ya wèrè.
Jẹ́ kí ní sí gbọ́nà nínú ilé mi, jẹ́ kí ní sí.
Ọlọ́run kẹwàá ní Porto Novo mi, gbogbo nǹkan tá a fẹ́ lọ́lọ́run fún wa. Je comprends pas rapport. Tu es déjà fatigué.
Táì fi ẹkún àtàchì ẹ̀, báwo lẹ́yìn ṣe máa máa jẹun kẹ yó báyìí?
Ọlọ́gbẹ̀ni, ó pè wá jẹun ni o, ó tẹ̀lé má dì í lọ́wọ́ mú.
Ẹ Bọ̀dé, stop ẹ, má bá mi sọ. Má bá mi sọ sẹ́.
Èmi ni Bọ̀dé.
Ẹ.
Bọ̀dá lórúkọ mi kọ́ bọ́ ló sá sí.
Ó ti bódò lọ tipẹ́.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, bàbá wa àti Ọlọ́run wa, adúpẹ́ aláyọ̀ àyìn lógo, adúpẹ́ pé ẹ̀yin kan náà ní lánàá, ẹ̀yin kan náà ní lénìí, ẹ̀yin kan náà ní títí ayérayé, ọba ìdíbàjẹ́, ọba ìkú, adúpẹ́, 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 adúpẹ́ aláyọ̀ àyìn lógo. Olúwa gbọ́ ọpẹ́ wa, Olúwa gbà yín wa. Tá a bá rí gbogbo ẹ̀mí kẹ́mí, ẹ̀mí tó yàtọ̀ sí ẹ̀mí mímọ́ Ọlọ́run, Olúwa lé wọn jáde. Àyà yóò pa àwọn àlejò, wọn sì fìbẹ̀rù gbójó jáde níbi kọ́lọ́fín wọn gbogbo. Ǹjẹ́ tó bá wá rí bẹ̀, gbogbo ẹ̀mí burúkú tó wà nínú ilé ìjọsìn, ẹ gbóhùn Olúwa, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Tá a bá rí gbogbo ibi tá a ti ṣẹ̀ sí yín, Olúwa dáríjì wá, má fìyà ẹ̀ṣẹ̀ wa jẹ wá. A wá fi gbogbo agbègbè ilé ìjọsìn lé yín lọ́wọ́. Tá a bá rí ẹ̀mí kẹ́mí, ẹ̀mí tó yàtọ̀ sí ẹ̀mí Ọlọ́run Ọba, gbogbo ẹ̀mí burúkú, gbogbo ẹ̀mí àjèjì, ní orúkọ Jésù. Ẹ gbóhùn Olúwa, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Ní ìkẹyìn, kí gbogbo ọpẹ́ kó lè jẹ́ ti yín. Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fire, fire, fire.
Ẹ pẹ̀lẹ́ bọ̀dá Peter, ẹ pẹ̀lẹ́ ẹ rà.
Ah, èmi ni Ọlọ́run. Ẹ lùlù ẹni ìlú. Ẹ kọ̀ lù ú. Ẹ̀mí á darapọ̀ mọ́ wa. Ẹ kọ́ ẹni him. Ẹ lìlò ẹ̀yẹ ẹ lìlò.
Ẹ ọpẹ́ lọ́pẹ́ rẹ̀, ọpẹ́ lọ́pẹ́ rẹ̀, ayé ìbáyẹyẹ wá, ọpẹ́ lọ́pẹ́.
Ó yẹ ní ṣó, ẹ ní ṣó.
Báwo ni? Cecilia, kí ni gbogbo eléyìí náà?
Kí ló ṣẹlẹ̀? Kí lẹ̀ ń wá ń bíbà?
Cecilia, ṣé bí wọ́n ṣe máa ń welcome èèyàn nìyẹn? Láwa tó rí látijọ́ yìí, kò tiẹ̀ yọ kíkí rárá bí?
Ẹ jọ̀ọ́, èmi ò ráyè gbogbo àròyé tẹ́ fẹ́ máa ṣe. Nǹkan tó bá ṣẹlẹ̀ gangan ni kẹ́ ẹ sọ, nǹkan tẹ́ bá bá wá òun ni kẹ́ ẹ sọ. Èmi ni mo nílé, owó ara mi ni mo dẹ̀ ń san. Ṣó ti yé yín? Kò ń ṣe anybody ló gbalé fún mi, kò dẹ̀ ń ṣe anybody ló ń bá mi sanwó ẹ̀. So ẹ kàn lè déédéé wá bíbà yìí kẹ́ ẹ máa sọ nǹkan tí màá sọ àbí nǹkan tí màá ṣe. Nǹkan tó bá ṣẹlẹ̀ gangan ni kẹ́ ẹ sọ. Kí ni nǹkan tó gbé yín wá sí bíbà yìí?
Cecilia, Cecilia, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà. Ẹ ìwọ náà wà tìgbà tó ti kúrò nílé. Ṣó wá pọ̀ jù tá a bá wá ẹ wá ni? Àṣà lè lọ́mọ burúkú fẹ́ pupa jẹ, àṣà máa wá ẹ náà ni.
Ọkọ mi, tí ẹ jẹ́ àwọlé.
Wọlé síbò.
Cecilia, mo mọ̀ pé inú ló ṣe ń bí ẹ. Okay, fine, a mọ̀ pa ṣẹ́, àwa tá a dẹ̀ ṣẹ́ náà, àwa náà là wà ń bíbá tá à ń rá bàbà. Ẹ ó yá, má bínú, má mi inú kó má bínú náà.
Ó dà ọkọ mi, má bínú. Má bínú. Mo náà wo àdúgbò tó ń gbé. Mo yẹ débi báyìí gan, inú mi ò dùn. Ṣé irú bí yìí bí fi tọmọ onílé ọlọ́nà? Dá mi lóhùn náà. Ò ṣàjà máa lọlé.
Ká máa lọ léwọ̀.
Ilé ọ̀dọ̀ mi ni. Ah, Cecilia, ó ti pọ̀ jù yẹn, ó lè padà sọ́dọ̀ mọ̀mísí mọ́. Èmi gan mọ̀ pé level ẹ̀ ti jù yẹn lọ, ọ̀dọ̀ mi ló máa máa bọ̀. Ó dẹ̀ máa wà comfortable, ṣé a máa lọ́lé.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ṣá? Kí n máa padà bọ̀ just like that. No, kí n kàn máa padà bọ̀. Ẹ wo, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Jẹ́jẹ́ mi ni mo jókòó. Tẹ́ ẹ bá mọ̀ pé ẹ fẹ́ rí ìbínú Ọlọ́run, ẹ fi mí lẹ̀ bí mo ṣe wà. Ẹ fi mí sílẹ̀ bí mo ṣe rọra wà yìí. Gbogbo ẹjọ́ tẹ̀dẹ̀ kó wá tẹ wá kó wá bá mi yìí, mi ò ráyè rárá àti rárá. Ṣó ti yé yín? Mo níbi tí mo ti ń bọ̀, ó dẹ̀ ní nǹkan tó ń bá mi bọ̀. Ṣó ti yé yín? Tẹ bá ti ṣe tọ́ bá ẹ ṣe kẹ́sẹ̀ lẹ́sẹ̀ wọlé náà ní kẹ́ kẹ́sẹ̀ lẹ́sẹ̀ jáde kúrò níbẹ̀.
Cecilia, ṣo máa fi wá sílẹ̀ sórí ìjókòó ni?
Màmá ẹ má wà ní. Màmí, ṣé ìjọba kí lè tó ń ṣe lóko fún mi? Ẹ wo, ẹ jẹ́ ká kú sọ nǹkan tá a bá wá fún un.
Kí ló ń ṣe ẹ́? Báwo ló yẹ ṣe bí ọmọdé báyìí? Ẹni tá à ń bá sọ̀rọ̀ tó ń ṣe bí ẹni pé nǹkan kan ti sápa lórí. Òun la fẹ́ sọ̀rọ̀ fún bẹ́ẹ̀ yẹn. The best thing ni pé ká mọ bá ṣe máa tù lójú dáadáa. Àá tù lójú, àá tù nínú. Tó bá ti lè gbà láti tẹ̀lé wa lọ́lé, ẹ̀hẹ́n, a lè ṣàlàyé fún un. Jẹ́ àlọ́ba. Cecilia!
Èmi ò fẹ́ wàhálà o.
Ó mà ti tilẹ̀kùn pa.
Kò má sẹ́ni tá lè finú wé mọ́.
Cecilia!
Kò má sẹ́ni tá lè finú tọ́ mọ́. Inú ẹ̀dá jìn, ó jìn jọ̀run lọ.
Báwo ni? Ṣé wàá enjoy ara ẹ ṣá?
Mo ń try.
Thank God. Tí n bá tọ́jú ẹ̀, ta ni mo fẹ́ tọ́jú?
Ẹ ǹlẹ́ o.
Mami, ẹ káàbọ̀.
Bóò ni? Ṣàlàáfíà ni. Pẹ̀lẹ́.
Mọ́mí, ẹ káàbọ̀.
Báwo ni?
Ẹ wò mami, ẹ jókòó.
Ọkọ ẹ ńkọ́?
Ẹ wò, ó sì lọ síbi iṣẹ́. Mo dẹ̀ ti rán mi dùn àṣẹ ká lè tètè sọ nǹkan tá a fẹ́ sọ.
Okay. Cecilia, ọ̀rọ̀ tá a fẹ́ sọ, ọ̀rọ̀ yẹn dá lórí Tómi.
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 Anything tó bá ní í ṣe pẹ̀lú Tómi kò sọ́wọ́ mi ń bẹ̀, ẹ má pè mí.
Kí wàá ṣàjẹ́ kí n sọ̀rọ̀ ẹ kó tó máa kó sí mi lọ́fun. Wò ó, wọ́n ní òun láti gbé Tómi lọ bọ òrìṣà mi kan. Ó dẹ̀ mọ̀ pé wọ́n nìkan náà ló lè gbé lọ. So ìyẹn gangan torí ẹ̀ mo ṣe ní ká ṣèpàdé yìí.
Ẹ wò màámi, kí ni gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí? Because ọ̀rọ̀ yín ò yé mi. Wọ́n ní Tómi ní láti bọ òrìṣà mi kàn. Ẹ kí wà ní tèmi pẹ̀lú yẹn?
Ṣé wàá fi ara burúkú balẹ̀ ṣá? Ẹ̀mí ọmọdé yìí wà very important now.
Mọ́mì, ètò ẹ̀ ní sùúrù.
Ní sùúrù. Ẹ̀mí ọmọ yìí wà important. Nǹkan tó ń láti dé lọ ṣe ni. So kí ló wá ń bá mi sọ?
Cecilia, ṣó fẹ́ kọ́ ọmọ kú mọ́ mi lọ́wọ́ ni? Ṣàánú mi.
Ẹ wò ṣẹ́rí, ó dàbẹ̀ ni pé èrè tí mo rí ìpàdé ẹ̀yin méjèèjì ẹ ti jọ pa, ẹ ti jọ kún. Ẹ kàn mọ́mọ́ fẹ́ tì mí sáàrin ni. Ẹ wá màámi, ó ti pẹ́ tẹ́ ti máa ń ṣe kinní ìbọ̀. Á bẹ́tà kẹ̀dẹ̀ tètè lọ rí ìwọ́ ẹ̀ bọ̀lẹ̀. Torí kò lè work pẹ̀lú mi lọ́tẹ̀. Anything tẹ́ bá ti fẹ́, òun nìkan lẹ máa ń fẹ́ kó di ṣíṣe. Gbogbo nǹkan tẹ́mi bá ti fẹ́ kò tiẹ̀ kí ń mátà sí yín, kò ní ìtumọ̀ sí yín. Tẹ́ bá ṣáà ti sọ̀rọ̀ báyìí, kéèyàn ṣáà máa ṣe, kéèyàn máa ṣe. Ẹ wò ó, jẹ́ kémi jẹ́ kí nǹkan kan yé yín. Èmi ò lè lọ bó òrìṣà kankan o. Mi ò lè lọ síjọ òrìṣà mi kankan. Ṣé ti gbọ́? Gbogbo nǹkan tó bá dẹ̀ wù tó máa tẹ̀yìn ẹ̀ yọ. I don't care. Ẹni tó ní tómi náà ni kó gbé lọ sídìí òrìṣà mi kan, kó lọ bọ òrìṣà mi kan fún.
Ọ̀rọ̀ yìí mọ̀ rújú o.
Cecilia, wá ló máa ń Fèmí àtẹ̀gbẹ́ sórí ìjókòó ni.
Mami, mo dẹ̀ sọ náà o, ọmọ yóò tí ì change.
Ìwọ fún ẹ balẹ̀ jàre, fi ọkàn ẹ balẹ̀. Ó máa gbọ́ sí mi lẹ́nu náà ni. Nǹkan tá a fẹ́ kó ṣe ló máa ṣe. Àgọ́ tiwa ló máa jáde yẹn tiẹ̀ last last. Fi sílẹ̀. Cecilia!
Orújú ẹ̀, orújú.
Ẹ káàsán o. Sister Cecilia, ẹ káàsán. Àlàáfíà fún nílé yìí o. Ẹ káàsán. Sister Cecilia. Bọ́lá wà lè lọ, wà lè kú lè. Yé. Ẹ káàsán. Sister Cecilia. Uncle, ẹ káàsán. Yé, ẹ pẹ̀lẹ́.
Ẹ káàsán.
Ṣé wà okay?
Ẹ káàsán. Fine, sir.
Ẹ jọ̀ọ́, Sister Cecilia ni mo béèrè.
Sister Cecilia, ah, wọn ò sí nílé o, wọ́n ti travel nù.
Ó travel.
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ jọ̀ọ́, ìgbà wo lọ travel, bó lọ lọ?
Ah, another travel, sir.
Àná. Ah, ẹ ṣe láì dé àgbà tó máa dé?
Ah, mi ò lè sọ, nígbà ní kẹ́pẹ́ nọ́mbà wọn.
Ah, ẹ ṣé gan. God bless you.
Okay, kò tọ́pẹ́, sir. Okay, tọ́pẹ́, sir.
Màá pè wọ́n. Ṣé kí n pè wọ́n? Ẹ ṣé.
Okay, sir.
God bless you.
Yes, Bambo. Àwọn méjì ló ń béèrè mi. Kí lórúkọ wọn bọ́ná ti wá? Ah, o ò rí wọn rí. Báwo náà ṣe rí gangan? It's okay. Anyway, jẹ́ kán wọlé, jẹ́ kán wọlé. No problem.
Ó yà ẹ́ lẹ́nu pé orí wa.
Not really. Ó kàn jẹ́ pé mi ò rí ojú ìrí. Ìyẹn ló raise concern mi.
Eégún mọ ni, èèyàn ni ò mọ̀.
Ó dáa, kí ni mo lè ṣe fún yín?
Wa àwọn ò nídìí ẹ̀pù ẹ̀. Àwa fẹ́ wá ẹ̀pù ẹ̀ ni. Information kan làwa fẹ́ wá fún ẹ. Tó bá dẹ̀ ṣe wù ẹ́ ni kò ṣe lò. Ṣé ò ń gbọ́?
Really? Ẹ jọ̀ọ́, kí ni information yẹn?
Ọ̀gbẹ́ni, kí ló ń ṣe pẹ̀lẹ́rù ẹlẹ́rù? Ṣọ́run ò wọ̀ ẹ́ ni.
Ẹrù ẹlẹ́rù. Kò lè jẹ́ mi. Mi ò gbé ẹrù ẹlẹ́rù sọ́dọ̀ rí. Mi ò ṣe rí.
Wá, kí ló ń ṣe ẹ̀? Ṣé o fẹ́ sọ pé o mọ̀ pé ìyàwó àtọmọ èèyàn kan ni wọ́n gbé sílé ló ń pè ìyàwó?
Oh, come on, stop that rubbish. What do you mean?
Wá ṣeré lórí pàǹṣẹ́ mi bá ẹni. Ẹwà tó mi tó wà lọ́dọ̀ ẹ̀, ọmọ tí a máa ti wà ni. A dẹ̀ ń bọ̀ wá gbé láìpẹ́. Wọ́n kàn ní ká wá fún ẹ wọ́n ní kó mọ nǹkan tó ń ṣe.
Tó bá wù ẹ́ kó gbọ́, tó bá wù ẹ́ kó wá.
Ọmọ chairman, ẹwà tó mi tèmi.
No. This can't be. Yóò máa fẹ́ yé mi mọ́ kẹ́.
Ẹ wàá tó mi. O tí ṣe assignment ẹ̀ tán ni. Oh yeah, it's time for bed. Good night. Good night. Lọ sùn straight ni o, má tan TV, ò dẹ̀ gbọ́dọ̀ lọ tẹ fóònù.
Juliet,
Yes, babe.
ta ló bí ẹwà tó mi fún?
Irú ìbéèrè wo nìyẹn?
I just want you to look straight into my eyes. Kó dẹ̀ jẹ́wọ́ fún mi. So that kí n mọ fate mi once and for all. Kí n mọ. Because two gentlemen came to my office earlier today. Wọ́n dẹ̀ ní chairman kan ló bí ẹwà tó mi fún.
What?
And that very soon, ọmọ wa claim wa àti ọmọ. I wanted to probe them further, but wọ́n kàn jáde, they were so rude. And the kind of confidence tí wọ́n, in fact, if you look at the way they spoke with me, wọ́n mọ̀ wípé wọ́n mọ nǹkan tó ń sọ.
Ṣé àmàlù olórí burúkú wo nìyẹn? Mi mọ̀ ṣé àmà kankan o. Mi mọ̀ ṣé àmà kankan o. Àtìgbà tí mo dẹ̀ ti mọ̀ ẹ́, ọkùnrin kankan ò gorí mi o. Ìwọ ni mo bẹ́ wà tó mi fún.
It's okay. Because bó ṣe yà ẹ́ lẹ́nu náà ló yẹ mi náà lẹ́nu. But I'm scared. I love you.
I love you too.
And I trust you. It's okay. Little boy.
Babe, má jẹ́ kí anybody po ẹ̀kọ́ ìbànújẹ́ fún ẹ o.
It's okay. I only think we need to be very careful.
I think so.
It's okay.
Kò má sẹ́ni tá lè finú wé mọ́. Kò má sẹ́ni tá lè finú tán mọ́.
Move. Ya. Ilẹ̀. Ta ló tún kú nulẹ̀? Ẹ ṣúọ̀. Tí bá wọnú ilé yẹn, tí bá bẹ́ anybody ń bẹ́, all of you are dead.
Ẹ má bínú sá. Actually, ó kẹ́dẹ̀ kan. Bẹ́tẹ́ níyàn sílé ń lọ sí night vigil. Ẹ̀rù ló bà gbogbo wa tí wọ́n fi sọ pé kò séèyàn mọ́.
Ẹ ìwọlé bẹ̀bẹ̀ ń sìn àbí? Gbà tí mo wá sọ́fíìsì ẹ tí mo explain fún ẹ, ṣé etí ẹ dín gbà ẹ àbí?
Ìgbà tẹ́ wá sọ́fíìsì, bóyá ẹ lè má mọ̀. Mi ò kí ń gbé wheelchair mi sẹ́gbẹ̀ẹ́ lọ́fíìsì.
Gbogbo ìgbà yẹn mi ò lè rìn. Ṣùgbọ́n ìgbà tí mo délé mi pẹ̀lú ìyàwó mi sọ, ó náà yà lẹ́nu. Ṣùgbọ́n mi ò lè ṣe nǹkan kan torí àwọn náà náà ń tọ́jú mi. Lọ́ṣù lọ́tọ̀, àwọn ni wọ́n ń ṣe gbogbo ẹ̀. Kò jẹ́ kí mọ̀ tí mo lè ṣe. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ní ìtẹ̀ wá wá yìí, mo ti rí pé ẹ serious lóòótọ́. A máa wá nǹkan ṣe sí i. I can assure you, láìpẹ́ láì jìnnà, I will do something meaningful about it.
Aláyé fọ̀rọ̀ lẹ̀ sórí ìyàwó ẹ̀, èmi máa jẹ́ ń bẹ̀. Ó dàbí pé ó dùn gan, òun ni ò fẹ́ kó filẹ̀. Ó yá, níṣó, aláyé ti wà. Observe. Dídé níṣó. Níṣó. Ó yá, ó yá, ó yá. Tó bá sáré. Ó lọ fà má.
Yeah, Doctor báwo ni?
Fine, sir. All right, sir.
Yeah, so how far?
Sir, at a run test here, there is nothing to worry about. Torí ọmọ ẹ ọmọ yẹn ni. In fact, the result of the test ó show pé 99.9% accurate ni.
Really?
Bẹ́ẹ̀ ni, sir. But sir, ẹ má bínú, sir. Tẹ́ ẹ bá rántí pé the last time náà tẹ́ ní kí n ṣe test yẹn, mo ń bí láwọn ìbéèrè kan torí pé tí ò bá nídìí, èèyàn ń dédé run DNA test.
Doctor, not to worry. Kì í ṣe kò really sí serious reason kan.
Okay, sir.
The reason is personal.
Kò sí problem, sir. But mo fún yín assurance pé she is your biological daughter. 100% guarantee.
All right. Thank you very much, doctor.
All right, sir.
O ṣé gan ni.
Yes, sir.
So kò ní nice day.
All right, sir.
Adé tún máa ríra.
Yes, sir.
Ó fẹ́ sọ fún mi pé ó mọ àwọn pípé rí.
Ọkọ mi, má sọ fún mi pé o gbà mí gbọ́ o. Má sọ fún mi pé o believe mi rárá rárá. Kí ni mo fẹ́ fi gbogbo nǹkan báyìí ṣe? Ó ti mọ̀ mí lánàá kó tó dé ní now. Kí ni mo fẹ́ tó ṣe fún mi? So kí ló fẹ́ sún mi sí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn? Mi ò ní any reason láti lọ ṣe anything níta. Mi ì mọ̀ wọ́n.
But people you believe pé reason kan máa wà tó fi ń wá, and they're saying the same thing. Honestly, òróró tí ó ṣe jẹ mẹ́ràn ni is a bitter pill to swallow. Honestly, I'm confused. Torí ìgbà tí wọ́n kọ́kọ́ wá, mo sọ fún ẹ.
Ó yẹ kó ti yé ẹ. Àwọn people kò fẹ́ blackmail wa ni. Bí o mọ àwọn people yìí rí. Mo fi pé ó yẹ ká get security báyìí. Ó yẹ ká track àwọn people yìí down.
It's okay. It's okay. It's okay. It's okay.
Ah, ẹ̀yin ọmọ oró mi, mi ní wá yín tì. Ọlọ́run bá ń gbọ́ mi ní gbọ́kú yín. Ah, ṣẹ̀ríṣẹ́ tẹ́ ẹ ṣe fún mi lọ́tẹ̀, ó dùn mọ́ mi nínú bàjẹ́ bàjẹ́. Tẹ́ bá mọ adúrú wọ̀tọ̀wọ̀tọ̀ tó ń ṣẹlẹ̀ nínú ilé wa lọ́wọ́ ẹ̀, gbogbo ẹ̀ kàn dàbí yánpọnyánrin ni. Everywhere ti scatter. Ah, mo gbádùn iṣẹ́ yẹn, mo like ẹ, ẹ ṣiṣẹ́ yẹn dáadáa fún mi. Ṣe rí nǹkan tí mo promise yín yẹn, màá tún jẹ́ kó gbé pẹ́ẹ́lí ju tẹ́.
Ah, màmá nìyẹn 100.
Ìjọba number one.
100. Màmá ọmọ, kò sẹ́ni tó máa gbarú ẹ̀ náà. Kẹ̀tẹ́ rí máa yẹn, ìgbà tí màá kọ́kọ́ wọlé lálákọ̀ọ́kọ́, mo rò bóyá máa yẹn máa complain ni.
Ah, Ọ̀rọ̀ kí láàárọ̀ fẹ́ sọ? Ò gẹ́ẹ̀tì ni. Bàbá ò lẹ́sẹ̀ tó fẹ́ fi gbéra. So bó ṣe wà yẹn kàn máa jàporó sínú náà ni.
Ah, màámi, ríngì tó máa ó bá àdìbàjẹ́.
Èmi.
Ẹ bá bóyá ń dún.
Ẹ jọ̀ọ́, ṣé yẹn náà ń bá yín sọ ni? Ẹ jọ̀ọ́, ṣé ríngì tó wúmọ̀ yẹn, ṣé yẹn lẹ́yìn fẹ́ fi ṣoríire láyé yín ni? Ẹ wò, yẹn ti lọ jàre. So ṣó ti yé yín? Àmọ́ mo fẹ́ kẹ́ máa gbáradì o. Ah, késekése náà ṣì rí, kàsàkàsà sì ń bọ̀. Ṣó ti yé yín? Mo fẹ́ ká ṣó wọn ní pẹ́pẹ́ inú ilé yẹn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, wọn ò tí ì rí nǹkan kan. Ẹ̀yin ni mo dẹ̀ fẹ́ kẹ́ máa ṣe gbogbo iṣẹ́ yẹn fún mi, ṣó ti yé yín? Ẹ ṣáà mọ̀ pé ó ti pẹ́ tá a ti jọ ń bára bọ̀. Ẹ̀hẹ́, so bá dẹ̀ ṣe wà yìí, a ti débi ọ̀la o. Ah, ọmọ ìyá mi, mi ò lè tán ẹ̀. Ṣé wọn náà ò wo ẹnu rẹ̀ kó wo ẹnu ọkọ ni? Ìgbà tó wọnú bẹ̀ yẹn, ò rí pé nǹkan kí sẹ́sẹ̀ ràgó. Ahẹ́. So ẹ̀hẹ́n, a máa gba tiwa lọ́wọ́ wọn náà, ṣó ti yé yín? Ẹ̀hẹ́. So mo fẹ́ kẹ́ ẹ gbáradì. Ó tún ti ní nǹkan kan tí mo tún ti ní lọ́kàn tí mo ti ń plan. Tí n bá ti plan ẹ̀ tán, màá gbé yín débẹ̀. A máa tún ṣe kíni, a máa tún ṣe kíni ẹ̀ fún wọn. Ìyá wọn wọn ní kú pé.
Lọ mama.
Ẹ̀yin ọmọ mi, kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí máa wá mi pé ibo mo wà, ẹ jẹ́ kí èmi tètè máa lọ. Tó bá ṣe máa jẹ́, màá gbé yín débẹ̀.
100. Mama.
Ẹ̀yin ọmọ mi, mi ò ní gbọ́ kó yín.
Mama.
Ah, ìwọ láyé ẹ, ṣáà máa rọra.
Ah, mama.
Ìwọ ló ń sọ̀rọ̀ ríngì tó lẹ́ẹ̀kan yẹn. Ṣé kò ń ṣe pé o ti lọ ń fọ̀ fún sísá mi? Ah, kò sí wàhálà, àwọn nǹkan kíkẹ́, àwọn nǹkan fífẹ̀fẹ́ báyẹn ló máa ń like àbí? Big big things ló like àbí? Kò sí wàhálà, kò ní bàjẹ́ yẹn ọmọ ìyá mi. A máa ríra later ẹ́.
Tàwa la mọ̀ tó tọmọlẹ̀ sí. Tàlà mọ̀ tó tọmọlẹ̀ sí.
Bàbá ló à là á là á bàbá bàbá là á hàn mí. Ẹ rọra sá, ẹ rọra sá, ẹ rọra sá.
Ó jàre, ẹ pẹ̀lẹ́ o, ṣé kò sí?
Là á bàbá, bàbá là á kanlẹ̀, là á hàn mí. Dáàdì wa, á mú mi rí wípé ẹ ń la àwọn ìṣòro kan kọjá. Ṣé wá rí àwọn ìṣòro yìí tí a ò bá ṣọ́ra, tí a ò ṣọ́ra àbí kí a kíyè sára délẹ̀délẹ̀, ìṣòro náà lè mú ẹ̀mí.
Ah.
Bẹ́ẹ̀. Ẹ o ṣé bàbá, o ṣé okú lílà látán bàbá làkànlẹ̀. Ẹ dáàdì wa, ṣé rí ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ yìí kò yẹ kí ó ti ẹnu mi jáde, àmọ́ bí Ọlọ́run ti ń bẹ tí kò yí kò padà, ègbé ni fún ẹni tí a fi rán tí kò jẹ́, ègbé sì ni fún ẹni tí a ò fi rán tí ó ń jẹ́ṣẹ́ Olúwa. Làá bàbá, ó ń gbọ́ bàbá, mò ń gbọ́, làákanlẹ̀. Ó ṣé bàbá. Ṣé rí ìyàwó tí ẹ gbé sílé, ìyàwó ilé yín gangan, òun ni problem ìṣòro yín. Yẹ mo mí pé òun ni source problem yín. Dádì wa, òun ni pílà ogun yín. Àfi kí ẹ wá gbogbo ọ̀nà láti lè jìnnà.
Ọ̀rọ̀ burúkú wo ló ń jáde lẹ́nu ẹ̀? Tẹ́mi bá mọ̀ pé olóṣó lèmi fẹ́, máa ti lé ẹ̀dànù sígbó.
Ó yẹ kó tiẹ̀ kọ́kọ́ máa dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀ pé ò wá nulẹ̀ ìwà sùn lánàá.
Kí ni ó bá ṣẹlẹ̀?
Ibi tí mo ti bá ẹ yẹn, ó yẹ kó ti máa ṣá irun ẹ, kó máa ṣá irun ẹ ní pieces nílẹ̀ yìí. Ìwọ Àbáyọ̀mí, ó wà nínú ìlú yìí, ó dẹ̀ ń jayé, ó dẹ̀ dágbére Èkìtì fún mi. Ah, ó ń jayé Àbáyọ̀mí, ẹlẹ́dàá mi ló máa fìyà jẹ, ìṣẹ̀dá mi máa fìyà jẹ, àgbáyà, àgbáyà ṣì.
Gbẹ́nu ẹ sọ ṣáṣá wọn máa ń lẹ́lẹ́dàá ni. Ó lẹ́lẹ́dàá kankan. Ìwọ ń ṣolóṣó kiri olóhùn yáwó wo ìyá ló máa jẹ ìwọ àti yálà ìyá ìpa.
Àbáyọ̀mí, tó bá tún pè mí lólóṣó, tó bá tún pè mí lólóṣó, ẹlẹ́dàá mi dẹ̀ máa fìyà jẹ.
Olóṣó ni olóṣó, olóṣó tẹ́tẹ́, o tún wá cheap.
Ẹlẹ́dàá mi máa fìyà jẹ.
Ìyẹn ló yà mí lẹ́nu jù, ó cheap. Mẹ́ta 10 kọ́bọ̀ lọ́ntà, bó ṣe ń polówó ẹ̀rẹ̀ tó ń pàtẹ́ ẹ̀rẹ̀. Look at your life. Look at tí o bá ṣe pé mo ti bá Ọlọ́run ọba dá májẹ̀mú pé mi ò ní fọwọ́ kún obìnrin, ó yẹ kí n lù ẹ́ pa kó má da ẹ̀ mọ̀ ni. Wọ́n jẹ́ kí wọ́n sọ fún ẹ, it's over between us. Kékeré ló kó nu ẹrù yìí o, wàá wá wọnú lé, wàá kó gbogbo ẹrù ẹ tó kù. I don't want to ever see you again.
It's too late, I'm done.
Mẹ́ta 10 kọ́bọ̀, àwọn tó ń ta nìyẹn. Nonsense times idiot equals to bastard. Mo regret fún mo pàdé ẹ.
Ìròyìn ayọ̀.
Wọn àti fún ẹ ní good news kankan lé ní. O kàwé nítorí pé o kàwé, o máa rí fúnra rẹ̀.
Kí ló wà ń bẹ̀? Oh my God! Scholarship! How innocent! Thank you! Oh my God! Wow!
Well done. Àìrí ẹ jẹkún ọ̀bọ. Ẹ̀ní ẹ̀dẹ̀ ó lè padà di ẹkún fún ẹ̀sìnsìn. Àbúrò kò yá òrìṣà. Ó láyà o. Òwò wà mí wá ń ka mọ́. Àbí òwò wà wà mọ́.
Ṣẹ́gun. Mo máa ń wá bí dáadáa.
O ti máa wá ka mọ́lé tẹ́lẹ̀, o ti máa gbèsè mọ́lé tí máa ṣe abẹ́rẹ́. So máa ka mọ́lé tipẹ́tipẹ́ àbí? Ẹ̀rù ò bá ẹ mọ́. Ẹ bóyá dúró ẹ̀sìn kan ṣí ajálẹ̀ kó dẹ̀ jẹ́. Ẹ o ṣe ẹ̀jẹ̀ mi pàṣẹ. Wàláì lásán ni mo fún ẹ. Tí bá ti jẹ tó bá ti jẹ lọ́mọ àlè ní ó yà kó ṣùgbọ́n náà. Ó dà kó pò nínú ẹ. Gbogbo fọ́mátì làwọn náà ti lè rí o. Kó láti ẹ̀kọ́ máa gbọ́. Àwọn náà máa mú nọ́fẹ̀ẹ́ lọ bóbìnrin lé pé bá mú fún ààrẹ àmàfìyẹ́gbẹ́ pátá díẹ̀ ni.
But scholarship lè lè náà.
Máa bá etí ẹ̀, máa ya scholarship yẹn dànù, máa fà ya. Àwa tó máa ń rán àwọn àbúrò àwọn obìnrin kọ́ lọ bá àpò obìnrin wá lé wọn tó máa wọlé bí ọ̀rẹ́ tó máa mú jáde lábẹ́ mọ́mí àti jáde ẹ̀ tá máa lọ yìn bá jiná tù. Tó wá dé gbogbo ẹ̀rọ àwọn náà ti lè rí. Omi kò tí ẹ̀ sẹ́jọ́ mọ́. Àtàlejò ọkùnrin, àtàlejò obìnrin, ẹni wọn ọ̀dọ̀ gbọdọ̀ wá wọn bẹ́ẹ̀ mọ́. Láyé!
But why?
Mi ò fẹ́ rí ẹni àlejò kó wá Ó bó sọ ọkọ̀ bá bẹ́ẹ̀ Ìjà kò ní ṣe.
Kí ló ṣẹlẹ̀? Kí ni? Kí ni mo ṣe fún yín gan-an?
Ẹ ṣe èmi tí.
Ṣé inú páàkì rẹ ti ń ṣiṣẹ́?
Inú páàkì ni. Bẹ́ẹ̀ dàbá wà láyé bí ò bá ti mọ ìyá rẹ̀, wọ́n mọ̀ tẹ́gbẹ́ ẹ̀ múlẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Lady G.
Boss.
You are the bait.
Bait?
Kí lorúkọ yín?
A ní bàbá. Ọmọ kọ́kàn mi ò ní balẹ̀.
Ọkàn rẹ ò sì ní balẹ̀ náà.
Ṣé nǹkan tẹ́ ń sọ ni pé mi fúnra mi ni mo set ara mi up pé òkè kí káwọn ọlọ́pàá wá arrest mi?
Bí bá kú òun ayé ẹ̀, kí ló kù? Ayé ẹ̀ kan Ọlọ́run tó wà á.
Tí Ọlọ́run ní lẹ́yìn sábà.
Inú mi á dùn tó bá lè kọ́ mi bó ṣe ń tọ́jú.
5 million báwo? 5 million ti pọ̀ jù.
Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, èmi nígbàgbọ́ pa ní bàbá tí máa fìlú ìsílẹ̀.
Gbogbo ọ̀pẹ kọ́ ló ní gbàǹdùn.
Wo ìdá yìí ẹ̀.
You get the idea for.
Kúrò ní máa dùn kò ní dá fún yàrá ìjà.
Bó ṣe wà yìí, mi ò trust ẹ mọ́.
Tó bá ti mú ìyá ní bàbá ṣá, tí ì bá yá kí n kú.
Ẹ jẹ́ ṣàánú mi ìmọ̀ tí mo ṣe.
Ó dìtàn o, ìtàn ni o, ìtàn ọjọ́ tó ti pẹ́. Ẹ yá mi létí o, nǹkan kí ẹsẹ̀ ràgó. Ìtàn ni o, ìtàn ọjọ́ tó ti pẹ́. Bíná bá jó lóko, mọ̀jàládé lérò yìí. Ó nǹkan kí ẹsẹ̀ ràgó. Ìtàn ni o, ìtàn ni o, kò mọ sóhun tètè òní gbọ́ tán. Kò.